Ẹnìkan kú, èèyàn mẹ́ta fara pa níbi ìjàm̀bá ọkọ̀ lọ́jọ́ ọdún Ìtùnú Ààwẹ̀. Àyájọ́ ọdún Ìtùnú Ààwẹ̀ tó yẹ kó jẹ́ àsìkò ìdùnnú àti ayọ̀ fáwọn mọ̀lẹ́bí arákùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Suraju lágbègbè Òkè-Lélẹ̀ nílùú Ìlọrin ìpínlẹ̀ Kwara ti yí padà di ọjọ́ ìbànújẹ́, ẹkún àti òṣè báyìí pẹ̀lú bí ọkùnrin náà ṣe pàdé ikú òjijì lásìkò tí wọ́n ń yayọ̀ bọ̀ láti Yídì Ńlá ìlú Ìlọrin tí wọ́n ti lọ́ọ́ kírun. Ọ̀kadà rẹ̀ ló kó sẹ́nu ọkọ̀ lágbègbè Gàǹbarí nílùú Ìlọrin. Aláròye gbọ́ pé olóògbé yìí àtàwọn tó fara pa ni wọ́n ń darí bọ̀ láti Yídì níbi tí wọ́n ti lọ́ọ́ kírun rákà méjì láti fi sàmì ayẹyẹ ọdún Ìtùnú Ààwẹ̀. Ṣùgbọ́n agbègbè Gàǹbarí ni wọ́n dé tí ọ̀kadà fi lọ́ọ́ kó sẹ́nu ọkọ̀ ní Suraju bá kú lójú ẹsẹ̀ níléèwòsàn tí wọ́n sáré gbé lọ. Wọ́n gbé ẹnìkan tó dá lẹ́sẹ̀ lọ sí Ọ̀gàlà níbi tí wọ́n ti ń tọ́jú egungun lágbègbè Dàdá nílùú Ìlọrin, tí wọ́n sì gbé àwọn méjì yòókù tó fara pa lọ sí ilé ìwòsàn jẹ́nẹ́rà tó wà lágbègbè Sùúrùlérè nílùú Ìlọrin fún ìtọ́jú tó péye. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ìpínlẹ̀ Kwara, Frederick Ògìdán, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ṣùgbọ́n ó ní òun kò tí ì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀kan lára olùgbé agbègbè Òkè-Lélẹ̀ tó bá Aláròye sọ̀rọ̀ sọ pé wọ́n ti sin òkú Suraju sí itẹ́ Mùsùlùmí tó wà lágbègbè Òṣèré nílùú Ìlọrin, tí àwọn olùgbé agbègbè náà sì ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.